Hey, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti fi àtẹ̀jíṣẹ́ lóríṣiríṣi ránṣẹ́ sí wa wípé ó yẹ ẹ tẹ̀síwájú pẹ̀lú ìtàn yìí, ẹ má bínú, ẹ wo ọ̀nà ló pọ̀, àti iṣẹ́ àti YouTube méjì náà là ń kó pọ̀ mọ́ra wọn, kọ́ lóun fi ṣẹ́yìn wá. Ẹ dákun, bá wa mọ̀ share, kẹ́ máa love, kẹ́ máa comment. Iyì episode 6 rèé. Bí alábàágbé Mr Oseni ṣe bọ́ sórí ọ̀kadà rèé, ó di lẹ́lẹ́lẹ́lẹ́ lọ́nà ṣọ́ọ̀bù Mr Oseni. Bó ṣe ń dé ṣọ́ọ̀bù Mr Oseni, àwọn ọmọọṣẹ́ rẹ̀ méjì ló bá ìkan nínú wọn tó ṣèkẹta àti Mr Oseni ò sí nínú ṣọ́ọ̀bù. Pẹ̀lú ìtara lárábìnrin fi ń ṣe, "Ọ̀gá yín dà? Ọ̀gá yín dà? Bó ṣe ń wò mí bọ́, ọ̀gá yín dà? Ẹ bó ṣe ń wò mí bọ́ bíi màálù mọ́lọ́gá yín dà?" Bí arábìnrin ṣe ń pariwo, àwọn ọmọ yìí wò wípé ṣé kò sí ṣẹ́ni wá sin owó ni, àbọ̀gá wa ti ṣẹ́ ni eléyìí ò jẹ́ káwọn ọmọ ilé sàn kankan. Inú bí arábìnrin tí ń ṣe alábàágbé àwọn Mr Oseni yìí, ó wọ́ ìkan nínú wọn, fa etí rẹ̀ sí etí ń dùn ọ́ ni mọ́lọ́gá yín dà. Ah, ibi tí arábìnrin ti ń ṣe ilé ní arákùnrin kan tí ṣọ́ọ̀bù rẹ̀ gbé ṣọ́ọ̀bù Mr Oseni súnmọ́ wọn. Ó ní, "Madam, ṣé kò sí? Ẹ take it easy. Kí ló ṣe fún yín? Kí ló rà nínú gbá yín?" Arábìnrin náà ní, "Mo rà kankan nínú gbá mi o. Ìyàwó wọn ń bẹ nílé, ariwo là ń gbọ́, ó sì ń bẹ nínú oyún. Mo sì gbìyànjú àti ṣílẹ̀kùn, mi ò rí lẹ̀kùn sí, mi mọ ohun tí ń ṣẹlẹ̀ báyìí báyìí báyìí." Ah, ni arákùnrin bá kọjú sí àwọn ọmọọṣẹ́ méjì tó kù yìí pé, "Ọ̀gá yín dà? Kẹ́yìn náà tó máa wọ̀ bọ̀ bí ẹ̀pà, ọ̀gá yín dà?" Lọ́ba ní à, àwọn àti Kàbírù ìkẹta wa tá a ń kọ́ṣẹ́ ń bí náà ni wọ́n tẹ̀lé ọ̀gá lọ já ọjà fún mẹkáníìkì kan págà. Bí bàbá yìí ṣe mú fóònù, ìyẹn ẹni tí ṣọ́ọ̀bù rẹ̀ wà níwájú ṣọ́ọ̀bù Mr Oseni, ló bá pe Mr Oseni. Fóònù tún ring títí tí Mr Oseni ò gbé fóònù. Bí ara ṣe ta arákùnrin yìí rèé o. Ó ní arábìnrin, ó yá, ẹ̀mí ìmọ́lé wọn mi débẹ̀ rí. Ọjọ́ tí wọ́n ṣe ìkómọ ọmọ wọn Ayọ̀wálé yẹ kí n lọ, ṣùgbọ́n ọjọ́ náà mo ní àkàndùn, ìyẹn wíkìlò, jẹ́ kí n wá ibẹ̀ yá. Bí arákùnrin ṣe bọ́ sórí ọ̀kadà pẹ̀lú arábìnrin yìí rèé, wọ́n gbọ́kadà méjì, ó di lẹ́lẹ́lẹ́lẹ́ nílé Mr Oseni. Nígbà tí wọ́n máa débẹ̀, wọ́n mú kápẹ́ńtà kan lọ́wọ́. Bí wọ́n ṣe já ilẹ̀kùn rèé. Ah, nígbà tí wọ́n máa já ilẹ̀kùn yìí, Oseni ò sọ̀rọ̀ mọ́, ẹ̀jẹ̀ ti bò ó. Ọmọ kékeré tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàápàá ti sunkún, ó ti wà ìkùn kùn sí i mú. Ẹ̀rù bà arákùnrin yìí, kódà kò mọ bóyá kó pariwo ní ẹni tí ò rírú ẹ̀jẹ̀ tó pọ̀ bẹ́ẹ̀ rí. Arábìnrin yìí pariwo, "Ìyá Adéwálé, ìyá Adéwálé!" Ariwo yìí ló ta ọmọ kékeré yìí jí, torí ó ti sunkún, ó sùn síbẹ̀. Bó ṣe ń pariwo ìyá Adéwálé, ó fọwọ́ ń gbá a níbi ẹsẹ̀ bẹ́ẹ̀ lórí wípé arábìnrin ṣì mí. Arákùnrin sáré bọ́ síta, ó pariwo ládùúgbò, "Gbogbo àdúgbò, ẹ dákun, ẹ gbà wá, ta ló ní mọ́tò? Ló ní mọ́tò?" Tí wọ́n ń pariwo ìṣe báwọn èèyàn ti lọ bí iṣẹ́, làwọn oníkẹ̀kẹ́ kan tí wọ́n ń kọjá lọ ń tètè sáré dúró. Wọ́n gbé kẹ̀kẹ́ yìí wá síwájú ilé àwọn Mr Oseni. Àwọn ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé Mrs Oseni dìgbàdìgbà nítorí ẹ̀kúkú mẹni tó lóyún pẹ̀lú kó tó wọ́ dẹrálẹ̀. Wọ́n gbé sínú kẹ̀kẹ́. Arábìnrin alábàágbé wọn ìgbé Adéwálé, ó pọ̀n sẹ́yìn. Ṣe bá ọmọ tiẹ̀ ti lọ síléèwé, òun náà fẹ́ máa múra kó máa lọ ọjà rẹ̀ níbi tó ti ṣe káràkátà náà ló gbọ́ ariwo tó gbọ́ yìí. Báyìí ló ṣe tẹ̀lé wọn àtàrákùnrin tó gbé Mrs Oseni sínú kẹ̀kẹ́, bó ṣe gba ilé ìwòsàn lọ rèé. Ilé ìwòsàn ni wọ́n wà tí Mr Oseni fi pe nọ́mbà arákùnrin ìpadà pé, "Ẹ ló, ẹ má bínú, mo rí miss call yín, àpò mi ní fóònù wà, silent mo pe fóònù mi sí." Bí arákùnrin ṣe pariwo mọ́ Mr Oseni nìyẹn pé, "Ah, ẹ má máa fi fóònù sí silent torí irú ọjọ́ báyìí náà ni. Ah, bóyá kókó tiẹ̀ vibrate yóò dáa. Bẹ́ẹ̀ bá fẹ́ kó pariwo sí yín létí, ẹ jẹ́ kó vibrate, ẹ mọ̀ pé nìkan ń pè. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ilé ìwòsàn mo wà pẹ̀lú ìyàwó yín o." Ah, Mr Oseni ní, "Kí ló ṣẹlẹ̀? Láti bo síbo? Ah, ẹ délé wa rí, ẹ̀sìn mọ́lé wa." Ó níwò, ẹ fẹjọ́ òun sílẹ̀, bẹ́ẹ̀ bá débí ẹ mọ̀. Ilé ìwòsàn wo lẹ́wà ní? Mr Oseni ń pariwo lórí fóònù. Bẹ́ẹ̀ ni wọ́n júwe pé ilé ìwòsàn kan tá a ní ládùúgbò la wá o. Kí lorúkọ ilé ìwòsàn yìí? Lárákùnrin tún béèrè lọ́wọ́ nọ́ọ̀sì tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ló bá dárúkọ fún ọ pé orúkọ ilé ìwòsàn yìí ní kinní kan kinní kan kinní kan. Èyí tá à ń wí pẹ́, Mr Oseni dé, ó bá ọmọ rẹ̀ Adéwálé lẹ́yìn tenant rẹ̀. Ó wò rárá pé kí ló ṣẹlẹ̀. Ó rí aṣọ tenant rẹ̀ pàápàá tí ẹ̀jẹ̀ ń bẹ ń bẹ. Ó rí aṣọ ẹni ṣọ́ọ̀bù rẹ̀ ń bẹ níwájú ṣọ́ọ̀bù tiẹ̀ tí ẹ̀jẹ̀ ń bẹ ń bẹ bákan náà. Ẹ̀rù bà á, ó ní, "Ẹ̀dẹ́kun, kí ló ṣẹlẹ̀ ń bẹ sọ fún mi?" Wọ́n ní ẹ lọ bèrè lọ́wọ́ àwọn dókítà báyìí o. Èsì tí arákùnrin tí ṣọ́ọ̀bù rẹ̀ ń bẹ níwájú Mr Oseni sọ rèé. Ara Mr Oseni ò balẹ̀. Ó gbìyànjú àti bá àwọn dókítà tó rí sọ̀rọ̀, ṣùgbọ́n oníkálukú wọn ṣe bàrà bòrò bòrò bàrà láti dá Mrs Oseni lóhùn.
Nítorí gbígbé tí wọ́n gbé dé. Mr. Oseni sáré lọ bá ìkan lára àwọn dókítà tó ń lọ bàràbòrò tó ń bọ̀. Ó ní, "Ẹ dákun, ẹ jọ̀ọ́, ìyàwó mi ni arábìnrin tí wọ́n gbé dé nísinsìnyí, wọ́n sọ pé ẹ̀jẹ̀ bò ó débí, ló ṣẹlẹ̀?" Dókítà ń wojú Mr. Oseni, ó ní, "À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀." Bẹ́ẹ̀ lójú tẹsẹ̀ mọ́yìn tó ń lọ fòfòfò. Eléyìí jẹ́ kí ẹ̀rù bà Mr. Oseni. Kò pẹ́ lẹ́yìn náà ni dókítà kan bá sáré dé. Ó ní, "Arákùnrin tí ó ní àwọn ní ọkọ obìnrin tí a gbé sínú wọ́ọ̀dù yẹn dà?" Mr. Oseni ní, "Èmi ní sà, èmi ní sà." Wọ́n ní, "Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ní kíákíá." Wọ́n mú Mr. Oseni lọ sí ọ́fíìsì. Wọ́n ní kó kọwọ́ bọ̀wé pé wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ pàjáwìrì fún ìyàwó rẹ̀. Mr. Oseni bú sígbe, "Ah, kí ló lè tó bẹ́ẹ̀? Ah!" Wọ́n ní, "Arákùnrin, ẹ dákun, ẹ bu ọwọ́ lùwé yìí ní kíákíá, kò sí àkókò fún wa láti fi ṣòfò. Lẹ́yìn náà, a ó ṣe àyẹ̀wò fún ẹ̀jẹ̀ tiyín ká lè mọ̀ bóyá ẹ̀jẹ̀ tiyín bá a mu." Ah, Mr. Oseni ní, "Ẹ dákun, ẹ ṣàánú mi." Gbogbo bó ṣe ń sọ ilé kíákíá, ìkan lára àwọn nọ́ọ̀sì ti dé. Wọ́n ti mú rọ́bà kan kíákíá, wọ́n ti fi sápá rẹ̀. Wọ́n ní kó jókòó, wọ́n ní kó mí sókè, kó mí sílẹ̀ bí ẹ̀ẹ̀mélòó kan. Lẹ́yìn tí wọ́n jẹ́ kó sinmi díẹ̀, wọ́n fa ẹ̀jẹ̀ díẹ̀ lára rẹ̀ láti ṣe àyẹ̀wò sí i. Wọ́n rí wípé ẹ̀jẹ̀ rẹ̀ ò bá ti ìyàwó rẹ̀ mu. Lẹ́sẹ̀kẹsẹ̀, Mr. Oseni pé ìyá ìyàwó rẹ̀, ṣùgbọ́n kò sọ ohun tó ṣẹlẹ̀ fún un. Ó ní kí àbúrò ìyàwó òun ṣó lè máa bọ̀ lẹ́kọ̀ọ́ báyìí báyìí, ṣebí wákàtí 2 ní ìlú ìyá ìyàwó rẹ̀, ìyẹn ìlú àwọn òbí ìyàwó rẹ̀, sí Èkó. Màmá náà ní, "À, àbúrò rẹ̀ ti lọ bíṣẹ́ sí òsì." Mr. Oseni ní, "Ẹ́, mo kàn fẹ́ kó bá mi ṣe iṣẹ́ kan ni, tó bá lè tètè dé." Màmá ní, "Ó dáa, màá pe nọ́mbà rẹ̀ báyìí, tàbí kí ìwọ náà pe nọ́mbà rẹ̀ tó bá lè tètè dé." Ibi tí àwọn méjì ṣe sọ sí rèé. Lẹ́yìn náà, dókítà ní wọn ò lè dúró dẹni tó fẹ́ dé o, á dáa kí wọ́n lọ ra ẹ̀jẹ̀ wá. Dókítà sọ fún Mr. Oseni wípé wọ́n nílò kí ẹ̀jẹ̀ ọ̀rá 12 wà nílẹ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ tó ti ṣòfò lára ìyàwó rẹ̀. Mr. Oseni tó bú sígbe, "Ha, Ọlọ́run ṣàánú mi, má ṣoore ẹ̀dẹ fún mi." Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n sọ fún Mr. Oseni, "Ẹ gbà, ẹ lọ síbi báyìí báyìí kí ẹ lọ ra ẹ̀jẹ̀ yìí wá." Lẹ́sẹ̀kẹsẹ̀, Mr. Oseni wo ojú Adéwálé, ní, "Pẹ̀lẹ́, mò ń bọ̀, ṣó ti gbọ́?" Ṣe mọ̀ yìí pé ẹni tí Mr. Oseni gbà sílé, ìyẹn tẹ́nàntì rẹ̀, òun ló gbé Adéwálé sẹ́yìn láti ìgbà tí wọ́n ti ń ṣe bàràbòrò yìí. Èyí tá à ń wí yìí pẹ́, Mr. Oseni ra ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ yìí dé. Wọ́n gbà á lọ́wọ́ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ fún wípé, "Tọ́, arákùnrin, mọ̀ ṣàdúrà o, àti ń wọ yàrá ìṣeṣẹ́ abẹ lọ." Báyìí ni Mr. Oseni ṣe gba ibi tí àwọn èèyàn tó wá sílé ìwòsàn máa ń jókòó sí, tá à ń pè ní waiting room àbí reception. Bẹ́ẹ̀ ní ń lọ ní ń bọ̀, yóò tún jókòó, yóò tún dìde, yóò kúrú, yóò ga. Wọ́n máa jáde, wọ́n máa jáde, wákàtí 1, wákàtí 2, wákàtí 3. Mr. Oseni ti sunkún. Àbúrò ìyàwó rẹ̀ pàápàá ti délé ìwòsàn, ìyẹn ti gba Adéwálé lọ́wọ́ arábìnrin tí ń ṣe tẹ́nàntì rẹ̀. Ah, ó dáa kéèyàn mọ́ ọ dáa síra o. Arábìnrin dáa púpọ̀, òun ló pọn Adéwálé fún odindi wákàtí 6 tí wọ́n ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí. Mr. Oseni dúpẹ́ lọ́wọ́ arábìnrin náà. Ah, ó kì í dáadáa, ó ní ẹ ṣé. Kò pẹ́ lẹ́yìn náà, Mr. Oseni ní kí àbúrò ìyàwó rẹ̀ lọ ra oúnjẹ fún Adéwálé. Àfi bí ìgbà tó jẹ́ pé ọmọ náà mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́mọ kékeré, kò máa gba oúnjẹ yìí, bẹ́ẹ̀ ló ń ké, á sunkún, á tún sùn. Eléyìí ya Mr. Oseni lẹ́nu. Ibi tí Mr. Oseni ti ń wararo, tó ń dìde, tó ń kúrú, tó ń dìde, tó ń lọ, tó ń bọ̀ ní ìyá kan. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìyá yẹn sí ilé ìwòsàn yẹn ní gẹ́gẹ́ bí àwọn tí máa ń gbálẹ̀, tí máa ń fọlẹ̀. Ìyá náà pe Mr. Oseni, ǹjẹ́ kí ló sọ fún un? Pẹ̀gẹ́dẹ́ gbiná. Ẹ tẹ̀síwájú sí apá keje ìtàn yìí. Ẹ dákun o, ẹ bá wa máa love, kẹ máa like, kẹ máa share o. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín.